Fáyọ̀ṣe fi ẹgbẹ́ PDP sílẹ̀, ó lóun kò ṣòṣèlú mọ́. Nítorí pé olùdíje sípò ààrẹ lórúkọ ẹgbẹ́ wọn, Alhaji Atiku Abubakar, kò gbọ́ gbogbo ìkìlọ̀ tí wọ́n ṣe fún un láti kọwọ́ bọ̀wé àdéhùn pé ọdún 4 péré lòun máa lò tóun bá gbàjọba, tó sì tún kọ̀ láti yọ alága wọn nípò gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́ ṣe fẹ́, èyí tó padà fa bí ẹgbẹ́ náà ṣe fìdí rẹmi. Gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, Ayọ̀délé Fáyọ̀ṣe, ní òun kò ṣe ẹgbẹ́ òṣèlú PDP mọ́. Ó lóun ti kúrò nínú ẹgbẹ́ náà báyìí, òun sì ti fi òṣèlú sílẹ̀, òun kò ṣe mọ́ o. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù yìí ló sọ̀rọ̀ náà níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ń ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Arise. Fáyọ̀ṣe ní òtẹ́ẹ̀lì kan nílùú Èkó ní Àtíkù Abubakar pè mí sí tá a ti ṣèpàdé. Mo sì ṣàlàyé nǹkan mẹ́rin fún un. Mo sọ fún un pé nǹkan mẹ́rin là ń béèrè lọ́wọ́ ẹ̀. Àkọ́kọ́ ni pé ó ti pé ẹni ọdún 86 lọ́dún tó kọjá. Àwọn gómìnà márùn-ún tó ń bínú sì ti sọ pé ó ti di olùdíje sípò ààrẹ báyìí. Kò sí ohun tí ẹnikẹ́ni lè ṣe sí eléyìí mọ́. Ṣùgbọ́n jẹ́ ká padà lọ sọ́dọ̀ àwọn èèyàn ìwọ̀ oòrùn, ká sọ fún wọn pé ọdún 4 ló máa lò. Kó má dàbíi pé ọdún 8 ni ẹni tó tún wá láti apá òkè ọya máa tún lò nípò ààrẹ lẹ́yìn tí Buhari bá ṣe tán láì fi ti ẹgbẹ́ òṣèlú tó ń ṣojú ṣe. Wọ́n sọ fún Àtíkù Abubakar pé kó jáde síta kó sì kéde pé ọdún 4 péré lòun máa lò, nítorí òun yóò ti pé 80 ọdún lásìkò náà. Bẹ́ẹ̀ ni kò pọn dandan kó gbé ipò náà fún èyíkéyìí nínú àwọn gómìnà márààrún Tinubu ọ̀hún. Ṣùgbọ́n àwọn tó yí i káfà kékọ́rí, wọ́n ní kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Wọ́n ní tó bá ti dépò ààrẹ tán ni yóò ṣẹ̀ṣẹ̀ kéde eléyìí. Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Mo ṣe gbogbo ìkìlọ̀ yìí lórí ìkànnì abẹ́yẹfò Twitter mi bóyá nínú oṣù kejìlá tàbí oṣù kínní ọdún yìí. Mo kìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP pé ewu ń bọ̀. Mo sì sọ fún wọn pé bí wọn kò bá wá ọ̀nà láti yanjú wàhálà tó wà nílẹ̀ yìí, ó máa gbé ẹgbẹ́ náà lọ. Mo sọ fún wọn pé kí wọ́n kíyèsí dáadáa o, nítorí ewu wà níwájú wọn, kí wọ́n ṣọ́ra. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ipa tí alága ẹgbẹ́ náà Iyorchia Ayu kó nínú wàhálà tó mú kí ẹgbẹ́ náà jákulẹ̀ lásìkò ìdìbò tó kọjá yìí, Fáyọ̀ṣe ní alága ẹgbẹ́ yìí ló fa bí ẹgbẹ́ àwọn ṣe jákulẹ̀ lásìkò ìdìbò tó lọ náà. Ó ní ọkùnrin náà ló ti olùdíje àwọn Àtíkù Abubakar lọ sínú gọ́tà tí wọ́n sì jù ú sínú rẹ̀. Ó ní gbogbo àwọn tó ń fi ẹ̀hónú hàn pé àwọn kò gba èsì ìdìbò tí wọ́n ń pe ara wọn ní ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ wọ̀nyí, Fáyọ̀ṣe ní àwọn ọmọ ẹgbẹ́ PDP ló ń gbowó fún wọn láti ṣe bẹ́ẹ̀. Ó wáá rọ àwọn ọmọ ẹgbẹ́ náà kí wọ́n gba ìjákulẹ̀ tí wọ́n ní lásìkò ètò ìdìbò náà, kí wọ́n sì yéé ṣagbátẹrù ìfẹ̀hónúhàn kankan lórí eléyìí.